Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣọ́kọ̀yẹ̀kọ́. Mo kàn ń wo Turkish movie kan ní àná ni, Bride of Istanbul. Mo wá rí nǹkan kan bẹ́ẹ̀ tí mo wá rò pé ó yẹ kí n fi sọ̀rọ̀. Lady kan, ó fẹ́ first son of the family. They were well to do, but ọkùnrin ó kàn lọ sí club ńjọ́ kan ló wá rí ibi tó ti ń kọrin, wá fell in love pẹ̀lú ẹ̀, but wọn ò mọra wọn ju bí one month lọ kó tó fẹ́. So ìgbà tó wá mú délé, ìyá ò like girl yẹn because ó fẹ́ kí ọmọ òun fẹ́ olówó, but ọmọ òun wá ṣàṣọ pé ọmọ ẹ̀ wá sọ fún pé dandan ẹni tóun love nìyẹn. So woman yẹn, màmá yẹn, ó máa ń gbélé ayé lé fọ́mọ yẹn, tó yẹ pé jọ́ kan ọmọ yẹn kàn wò pé wàhálà yìí ti pọ̀ jù, ó sá lọ, ọkọ ẹ̀ tún lọ wá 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 sílé. So bóyá fortunately for lady àbí unfortunately, because bàbá wọn ti kú, so lady yẹn wá rí the first love ní ayé ẹ̀, bóyá nígbà tó ṣì kéré, ó wá fall in love pẹ̀lú ọkùnrin yẹn. So secretly, màmá yẹn, she's in her 60s, ó ṣáà ń rí man yẹn secretly, but later àwọn ọmọ yẹn get to know. So àwọn ọmọ mẹ́rin ló dẹ̀ bí, ọkùnrin mẹ́rin. Àwọn yẹn wá ń bínú pé why tó fẹ́ fi fẹ́ onítọ̀hún yẹn. So ó wá ṣáà explain fún wọn pé gbogbo wọn ló ti ní relationship, pé it's high time pé kóun náà enjoy ara òun, pé òun dẹ̀ like bọ̀bọ́ yẹn, pé soulmate òun ni, pé òun ti ń fẹ́ láti kékeré kóun tó meet bàbá wọn. Àmọ́ yẹn ṣáà ń bínú. So ìyàwó tí ọkùnrin yẹn máa ń gbélé ayé le fún first son yẹn, ó wá pe ọkọ wá ní, "You know what?" Pé it's going to be selfish for you and your brothers pé kẹ́ ẹ sọ fún ìyá yín pé kó má wà nínú relationship, because ẹ ní relationship, and selfishness ló máa ń jẹ́ ńgbà míì tí àwọn ọmọ Yorùbá kì í fẹ́ kíyàn wà ní relationship, ọkọ máa wò yàn pé èèyàn ti dàgbà jù. Ó ní kò sí time tí èèyàn ò lè fall in love, pé let your mom be, let your mom enjoy her life, pé ó ti raise yín tó then, kí ṣe pé ó lọ́kọ. So bọ̀bọ́ yẹn wá béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀ pé òun wà amazed fún nǹkan tó ṣe yẹn, pé because òun rò pé ó máa máa encourage òun pé kóun gbélé ayé gbóná fún ìyá àwọn ni, pé pẹ̀lú gbogbo nǹkan tí ìyá àwọn ti fojú ẹ̀ rí. Wá nínú òun ò lè ṣe bẹ́ẹ̀, pé because màmá yín kò like òun, pé ó máa ń threaten òun pé òun láti fi ọmọ òun sílẹ̀, pé but two wrong doesn't make a right, pé òun ò lè ṣe bẹ́ẹ̀. Bọ̀bọ́ yẹn wá wò wá ní, "You just an amazing person." So mo wá ní kí n fi sọ̀rọ̀ nítorí pé èèyàn, we are not in good relationship with them. Ẹ má yẹ ká máa fẹnu bà tiwọn jẹ́. A lot of people tí wọ́n bá fall out with somebody, wọ́n máa máa fẹnu bà tiwọn jẹ́, wọ́n máa máa encourage pé káwọn èèyàn dìtẹ̀ mọ́, wọ́n máa máa instigate ìjà. Nǹkan míì tó rántí, wọ́n á pe àkíyèsí ẹ̀ sí kó lè hate wọn. And ẹ tó bá kọ́ níkà, tó bá ṣe ìka ti wà nínú ẹ̀ ní kíní ẹ̀ kọ́ mi lọ́gbọ́n gan pé ah, pẹ̀lú gbogbo nǹkan tí woman yìí tó ṣe fóbìnrin yìí, ó sì side ẹ̀ bó ṣe yẹ kó rí nìyẹn. Torí pé èèyàn ṣẹ̀ wá, ìyẹn ò sọ pé a máa fẹnu bà tiẹ̀ jẹ́. Kọ́lọ̀ má bàa fẹnu bà tiwa jẹ́. Ẹ̀kọ́ ló kọ́ mi, torí ẹ̀ mo ṣe máa like wo àwọn foreign movies. I fell in love with Turkish movies, that's why I went to Istanbul tí mo ṣeré lọ pẹ̀lú àwọn àbúrò mi. I love Korean movies too. Any foreign movie, I love it. I love Nigerian movies too, tó bá yà tí máa kọ́yàn lọ́gbọ́n. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jáwọ́ ní ìkà ṣíṣe. Tá bá tiẹ̀ ń ṣèkà, tá bá rò pé àwọn tá à ń ṣèkà sí yẹn wọn ò rí wa, but Ọlọ́run rí wa. Ẹ jẹ́ ká jẹ́ ẹni tó ní ọkàn mímọ́, tó yẹ pé tí nǹkan bá tiẹ̀ ṣẹlẹ̀ sí wa, àní máa rò pé, tó yẹ pé ẹni tó lọ́pọlọ ni o, àní máa rò pé bóyá kàtà ṣe ni aburú ṣe ṣẹlẹ̀ sí wa. I'm learning a lot from movies. Mo máa ń wò that's why I'm not lonely. I love being alone gbà mí because I will be able to process things. Movie yẹn mo wò lánàá, mo ní, ah, àwọn èèyàn kankan ṣì wà tó dáa láyé yìí. Ẹ jẹ́ ká jáwọ́ ní ìkà ṣíṣe because kò sí nǹkan tá a bá gbìn láyé yìí a máa ká, and karma doesn't forget anybody's address. Ẹ jẹ́ ká ṣe dáadáa, kì í ṣe nítorí òní, torí ọ̀la ni, torí àwọn ọmọ, especially ẹni tó bá bímọ sílé ayé yìí, tó máa fọmọ sílẹ̀ ilé ayé yìí. Ẹ jẹ́ ká ṣe dáadáa because àmọ́ ibi táwọn Ọmọ wa ń lọ. Àwọn ibi tí àwọn ìyàwó wa tó máa bá ràn lọ́wọ́ dé, ọkọ wa, àbúrò wa, ẹ̀gbọ́n wa, ìyá wa, bàbá wa, àwọn ọmọ wa, àwọn ọ̀rẹ́ wa, ẹ jẹ́ ká ṣe dáadáa. Torí pé èèyàn ṣe aburú sí wa, ẹ má yẹ ká ṣe aburú sí wọn, á lè rìn jìnnà sí wọn. Ẹ má yẹ ká wish wọn láburú. Two wrongs doesn't make a right. Ẹ fi wọ́n sílẹ̀ pẹ̀lú tiwọn, but yẹ ká ṣe dáadáa. Our good conscience is a soft pillow to lie down on at night. Ọlọ́run ò ní mú gbogbo wa, àní fọwọ́ ara wa ṣera wa. Peace out. Ire o.